Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, Yomi Fábíyì ṣe kí ni, ó ti fárígá báyìí pé ṣé ọ̀rọ̀ ni tí bàbá Mohbad ń sọ lẹ́nu yìí? It's like pé wọ́n fẹ́ máa fi ibi sú olóore Yomi, pé bí n pé àwọn ò rán níṣẹ́. Ó mà ṣe o. Ẹ wo, a ò ní dá anybody lẹ́bi, bẹ́ẹ̀ sì ni a ní dá anybody láre, ṣùgbọ́n àkọ́tà mọ̀ ní pé ẹni tó bá ṣe dáadáa, òun la máa kí pé ó kúṣẹ́. Ìdá bàbá Mohbad ni o, ìdá Yomi Fábíyì ni o, àti ọ̀dà àti àwọn míì tán jọ ń ṣe o. Wọ́n wá fẹ́ kẹ́ wá lọ gbọ́n bí Yomi Fábíyì ṣe ń ṣàlàyé yẹn pé tí bàbá Mohbad gan bá dúró gan, òun á sọ̀rọ̀ lórí ẹ̀. Débi wípé Yomi Fábíyì sọ wípé ńgbà tí bàbá Mohbad pe òun pé àbúrò òun, kí Yomi Fábíyì fún ní àdírẹ́sì woman tó ní CCTV camera nínú ilé. Now, ìgbà tí àbúrò bàbá Mohbad máa dé ọ̀dọ̀ woman yẹn, ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ló ń pakuru mọ́. Mi fẹ́ sọ, ó ti yé yín bẹ́yẹn. Ṣẹ́rí Yomi Fábíyì sọ̀rọ̀, ó ní òun tóun sá kúrò ńgbà náà wípé ṣé obìnrin tí wọ́n lọ báyìí nǹkan. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tí Yomi Fábíyì sọ. Mo kàn ní kí n máa pick ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fún wa ni. Mo fẹ́ kẹ́ wá farabalẹ̀, kẹ́ wá lọ gbọ́ ohun tí Yomi Fábíyì tó sọ. Ẹ jájọ wá lọ.
Ẹ fẹ́ accept pé these people are terrible criminals, present wọ́n fi terrible dirty envy, ìlara, wọ́n fi kún tó ṣe that could cost people their lives, that will cost the young boy to continue to stay in the morgue. Nígbà tẹ́ ń bú mi, tẹ́ ń ṣe ìdọ̀tí, tẹ́ ń ní mò ń parọ́, mo sálọ, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ṣé mi ò tẹ̀síwájú lórí nǹkan tí mo ṣe ni? Do you think all my fans will have to come out and show off here pé àwọn ń ṣe kinní kan? Ṣé gbogbo kan tá ti ṣe sẹ́yìn náà? What's all this nonsense? Kò wá kò sí regard mọ́. Gbogbo ọdún yìí dẹ̀ kan pé rẹ̀ lọ́yà because you saw an actor dedicate his time for a struggle for you. It's pure nonsense. Ẹ stop wèrè tẹ́ ń ṣe. Ó ń dùn mọ́ yín pé ẹ ti rí Yomi Fabiyi ó ṣe. Ẹ rí pé ó bẹ́ẹ̀ ṣe easy. It's not that easy, please. It's because we are in a particular struggle jọ parapọ̀. And I can't be proud to say I don't want to relate to people. Lẹ́sẹ̀ rí bẹ́ẹ̀. It's pure nonsense. Everything I've been doing, mo ń ṣàlàyé, mo ń sọ ohun tó ń dùn mí. Ìpè this lady kò ń ṣe pé bóyá ó ń bèbú lásán. Gbogbo ìgbésẹ̀ tó lè gbé láti destroy bí Mohbad ṣe máa ní justice, òun ni wọ́n block. Ẹ sọ fún mi pé mo kí ló kàn mí pẹ̀lú dragging abẹ́ ìṣe kiri kan? What ṣé ẹ rórí ni? Tó bá yẹ pàjọ wà Nàìjíríà ni pé Fámúyìwá wà Nàìjíríà àbí Bukky Jesse yẹn, she will be, mo fi ọlọ́ba búra, she will be in court with me by now. I am talking about kò ń sọ̀rọ̀ ebú. Ẹ dẹ̀ fojú fún ogun bẹ̀yẹn, ẹ sọ má dárúkọ kí nìkan èèyàn. Bàbá sọ pé power of attorney òun lélẹ̀. Kí ló kọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ owó? Ẹ bá mi ìdásọ̀rọ̀ owó go for me. I am saying you have access to fund. Take the right step. Gbogbo bí tẹ́ ẹ lọ yẹn kọ́ lẹ máa fi rí justice. Tẹ́ bá ń lọ sí radio station ní ẹ bá mi wá justice fọmọ mi. Tẹ́ ẹ gbégbèsè lọ sáwọn tó bàbá yín wá ibi tá bá ti wá yín ní police station. Kò ṣe pé dọ́dọ̀ ọlọ́pàá wọn ṣiṣẹ́. I explain to you, do that. You're telling me kí ká ní bàbá bàbá tí mi lè advice lórí case. Mo ń fèsì AIG, mo ń fèsì governor, mo ń fèsì kiri kan, mo ń fèsì oríṣiríṣi yàn. You're telling me this is so person I cannot ta ló ráyè gbogbo kiri? Do I look like a somebody tó yẹ kó kò ní respect ni? Continue to hear the nonsense she was saying. Ó tọ́ yìí òun báwo ṣe kí ni? You still want to destroy what we are doing and you want me to keep quiet? Keep quiet for who? I tell if you don't know why you are in the justice for Mohbad, keep it to yourself. Allow me to do what I am doing. I'm not doing it to satisfy. I'm just doing what I want to do. Ẹ mọ̀ yàtọ̀ nù tẹ̀ wá ìwọ tó wá ṣe láti fi satisfy nǹkan face ẹni tó wá satisfy. That is your own vision. Ìwọ̀n bá mi tó lè bá dé nìyẹn. That is why at the end of the day, the only thing you can do is to keep people's name in your mouth and start messing it up. Mo dárúkọ àwọn eléyìí ni. Kí ni ìtẹ̀mí pẹ̀lú àwọn eléyìí? I'm telling you the criminality they are doing. Ẹ wo tí ẹni tí yóò pè on a very good day by now, the Baba Mohbad should be looking and saying, "Mr. Yomi, If this is what my brother had done to everything you have been doing, I am deeply sorry. I am deeply sorry. I never mo sọ síta. I brought out everything. You are telling me I should not call his name. Who the kí lẹ̀ ṣe náà? Ọkùnrin tó sun lọ́la fọkùnrin ẹgbẹ́ àkọsẹ́ ló ṣe. Mo ṣe wàhálà. Èèyàn rán àwọn apànìyàn. He sent àwọn apànìyàn, people that can take people's life. Àwọn ẹlẹ́ni tó entrust life on my hands. Mr. Yomi, because you are an actor, you are an activist, this is what we have. They confided in me. Mo wá gbé lọ báwọ̀ tó péré ní àbúrò bàbá Mohbad, and instead of you to do the right, o wá ń rán àwọn èèyàn assassin kọ́ ló máa tẹ́tí wọn, and you are telling me I should not talk about Baba Mohbad. How do I want to talk about Famuyiwa without mentioning him? Ìgbà tí mo ti ń sọ tí mi dárúkọ wọn, did he respond? What kind of nonsense is this? Who the hell tálẹ̀ ẹ̀rẹ̀ jọ kí lẹ̀ ẹ̀rẹ̀ jọ ṣe papọ̀? Èèyàn ń fúrẹ́lẹ̀ fúrẹ́lẹ̀, mo bá yín dá sí apá péjì lè mo bá yín ẹnì kú bẹ́ẹ̀ náà. Mo ṣe wá useless, mo ṣe wá loose to, because at the end of the day you will still mess it up. Ẹ wá lọ pé tẹ bá jókòó, ẹ náà ṣe kíní kan máa dárúkọ mi. What's wrong with that? Don't send any mi lè rí. Ẹ má send pé ọkàn bú mi kan. Irinṣẹ́ ni wọ́n. They must be talking about me. Èèyàn jágbàlagbà, ó nírun funfun lórí, wọ́n máa jókòó látara, wọ́n máa deliberate lórí mi. Ṣé ẹ mọ̀ pé ogun òkìkí ni wọ́n bá bú mi, wọ́n bá lórí mi, wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ mi. Ìjọ wo lẹ ti sọ̀rọ̀ Fẹ́mi Brainard? Ìjọ wo lẹ ti sọ̀rọ̀ Fẹ́mi Brainard? Ìjọ wo lẹ ti sọ̀rọ̀ pa ẹ̀? Ìyẹn mi pé wọ́n popular jù mí lọ, àbí wọ́n mi pé wọ́n mi ò wá, ó jẹun jù mí lọ, ó mi pé ó yasó jù mí lọ, ó mi pé ó yàgbẹ́ jù mí lọ. It's pure, I understand. Ẹ wá miss me talking about people doing something serious. Ẹ miss ẹ pẹ̀lú ẹ má darúkọ kinní kan, má darúkọ. Ṣé mo ń tẹ̀ ṣiṣá? Bàbá gan tí bá rí physically, tí bá sọ mind mi fún, ó máa, Mr. Yomi, má bínú, ó tó bẹ̀ kẹ́ bínú, cause mo rí gbogbo wàhálà tẹ̀ ń ṣe. Mi mọ̀ pé ṣe làbúrò mi, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe léṣe ló kàn ń ṣe nǹkan láti dànù. Tó bá dẹ̀ pé yìí bàbá tẹ́ bá dẹ̀ ń dákẹ́ sí tẹ́ sọ̀rọ̀, that means you are supporting them. Ẹ kàn ń tọ̀ mí nìyẹn, because I don't need to even see you before what I want to do. Àbáwọ̀ mo ṣe máa sọ fún yín pé your power of attorney, ẹ mọ̀ kọ́ tó pé power of attorney ni èmi ò èmi kọ́ ẹntẹ́ni ẹ bá ti pa tó bá ti ṣe, èmi ni mo ṣe lẹ́sọ yẹn. That is the meaning of that. Ẹni tẹ́wá ní nǹkan tí bá ṣe ló ṣe. Ó dìídì ń lọ rányàn kọ́ lọ́ máa dúnkùkù máwọn tá fẹ́ gba CCTV lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ gbogbo millions ta ná waste. Ẹ wo gbogbo wàhálà tí mo ṣe. They went after my life, they did everything. Kí ni assurance pé kò ṣe Mr. Famuyiwa gan ló pàdé àpòpọ̀ láwọn tó ní kọ́ wá gbẹ̀mí mi? Tọ́sí báwo gbogbo kan tó ṣẹlẹ̀ sára àwọn tó wà pẹ̀lú wọn gan àti tó Ògúnláka igan tẹ̀ tí kọ́kọ́ forí ẹ̀, ó ti forí ẹ̀ ṣọ́gi, wọn á ti mọ̀ pé ókè o, bóyá ara wọn gan rè. So you need think at the end of the day, I don't respect him. I'm still doing this for his son. I'm going this far for his son. So tọ́ba wá ṣe nǹkan tó dùn mí, kí n pa kí n sọ pé kò ń ṣe ẹni tí mo lè express ara mi fún. Ẹ̀yin ilẹ̀ wàá rú level yẹn torí àbòsí lẹ̀ ń ṣe. The reason why you think you want to attack is because ẹ ti ṣèkà jù, ẹ ti jábọ́ jù, ẹ ti parọ́ jù mọ́ mi jù. Ẹ wá rí i pé Ọlọ́run sọ pé Ọlọ́run ò jọ yín. Yomi náà ni at the end of the day ẹ mọ́ bẹ́ ṣe lè control ẹ, and you went about. Ẹ wá opportunity ẹ ti sáré fẹ́ tèmi kọ́lẹ̀ ń ṣe mi gbogbo ọ̀rẹ́ akẹ́fẹ́ káwọn fẹ́ níjọba jàmbì kò dín tí fẹ́ tá à ń ṣe lọ lọ́wọ́. Justice is coming, but please note it, gbogbo nǹkan lè gbà lọ́wọ́ mi. Don't, no, not on your life. Mi ìfẹ́ mọ bó ṣe jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí lágbàáyé. Don't ever try it to say you want to gag my freedom of expression. Kò sí mo lè bá anybody kó anything anywhere. Mi ì ṣe human rights because of anything. Freedom of expression is sacrosanct, it's germane, it's too powerful. You cannot tell an adult like me mo ń gbowó jẹ lọ́wọ́ yìí ni torí struggle kọ̀ pàápọ̀ ni, kò ń ṣe pé nǹkan tó máa lọ continuously lè ó ṣe lọ́la sí kò ń ṣe kò jọ rárá. I know this game. Human rights community is a different ball game. Majority of not, you are not in this field. Ó kọ̀ wọ́n ẹ kọ̀ rò pé ẹ lè fi bẹ̀ lórúkọ, period. But ẹ wo struggle tó wà lẹ́ẹ̀kan pé ogun eléyìí yàtọ̀. Ẹ dẹ̀ fẹ́ sọ́ ní dáwọn èèyàn wá ṣàdúrà àwọn méjì ṣe kọ́ báyìí. Ṣé mo dárúkọ wọn 2 months ago ni? Mi lọ bá wọn, mi lọ ṣẹ́ anything. Gbogbo bó ṣe lóun gbé wọn débẹ̀, òun ṣe oríṣi ẹ̀ rí kí n criticize ẹ̀. Ká níyẹn ni mò ń ṣe ló yẹ kẹ́ sọ̀rọ̀ pé Yomi, ìwọ máa ṣe tiẹ̀, má criticize ti Bukky. Wọ́n ní àwọn ẹni wọ́n ń dín gbogbo nǹkan tí wọ́n bàjẹ́, ẹni kí n má sọ̀rọ̀. Ìwọ wọn sọ pé wọ́n nìkan Ìwọ ò ní support. Who are you? Àjọ mo ti ń rìn láyé mi, àwọn fans tí mo ti ń lọ tó ti ń ṣe dáadáa fún mi, tí mo ti wà mí ti pàdé majority. Kí lè ṣe yín dẹ̀ ṣe wèrè? The fact that I'm dealing with people here does not mean my fans, some of them might not be into this one. Ṣé máa lọ bá wọn máa pò ní? Kò tí ẹ wá sí regard, kò sí kankan. Ẹ máa fojú social media máa fi máa bá mi sọ because I don't talk camera. No, this is pure nonsense. Stop on the just èmi ò sí ní gbogbo ẹ̀yin tẹ ẹ̀yin set yín tẹ̀ ń ṣe social media ẹ̀ ń búra mi ní kí n fẹ́ máa dárúkọ gbogbo àyẹn yẹn fún màá máa engage kájọ máa búra wa. I am telling you objectively, this person not only obstructed and destroyed these things that we're doing, loads of millions of naira have been wasted. Then I could be facing lawsuit tí o bá ṣe pé bóyá inú mi mọ́, and I was able to fight my way out. Tó bá fẹ́ gbóhùn lọ court, bó ṣe fẹ́ gbé lọ kọ́ lọ gbé kọ́ wa lọ síbi tó wà, because at the end of mo lórí ó pariwo, ẹ bá wo kìnnì kan tí ní sẹ kìnnì kan àárí òun ni case fi yanjú lọ. None of you, ìwọ àfi tó bá jẹ́ pé nígbà tó ti ń sọ ọ̀rọ̀ yìí, ohun tó lè mú ẹ kí ègún yẹn má dórí àtàwọn ọmọ ẹ ni pé nígbà tí woman ṣe kiri tó rí, you were able to condemn and correct it pé, "Hello, if you are Bukky, face what you are doing." What you are tó o bá ti ṣe and you are telling me that what I am doing, then gbogbo ègún tó wà nílé àbájẹ́ tí àtàwọn ọmọ ẹ. Stupid nonsense. Ẹ mọ̀ kọ́ tó pè ní emotion, ẹ máa attach ẹ. Ta lọ́mọ ẹ kú? Ta lọ́mọ ẹ kú rí? Ta ni ò ní padà kú? À ń sọ pé afẹ́ kí crime stop lu àyè sọ fún yẹn ẹ̀kọ́ lọ́mọ ẹ kú. Àwọn tó pa Mohbad yẹn, ṣé wọn ò ní pa ọmọ ẹlòmíì níbẹ̀ ni tó bá continue? You think we are fighting pé kí Mohbad lè jì ni? À ń jà pé kí wọ́n má tún continue sọmọ ẹlòmíì. You are telling me ta lọ́mọ ẹ kú? Ẹni tọ́mọ ẹ kú ti sin ọmọ ẹ, ìlú ló dá padà wípé a fẹ́ kí ìwà tó wù yẹn kó dẹ́kun la ṣe ní kọ́ lọ wu. Study case, experiment ni. So know the difference. Ẹni tó bímọ ọgọ tó làdí ẹ̀ bímọ ọgọ, ó lóun ò sọ̀rọ̀ Mohbad mọ́. Ada àdẹ stop. Ẹni tó bímọ ọgọ tó gbé e sínú, tó fẹ̀ di, tó ranjú, tó bí, ó lóun ò jà fún justice mọ́, òun ò sọ̀rọ̀ pa Mohbad mọ́. Did you stop? Ṣé ẹ condemn ẹni tó bí ọmọ ìgangan? You are now ẹ wá ń gbé packaging kiri kan. Woe betides you. Kí má ní orúkọ mọ́ lẹ́ni, ó sì máa jìnnà síra wọn bí wèrè. Mo fi Ọlọ́ọ̀bá búra, àfi tí bá ṣe àbòsí pẹ̀lú Ọlọ́ọ̀bá ni, àfi tí bá ṣe àbòsí pẹ̀lú justice of Mohbad. Ẹ bóyá nǹkan tí mo ti fèsì lẹ́mọ̀, nǹkan tí mo fèsì lọ́wọ́ yìí, ẹ bóyá nǹkan tó náà ti kó mi yọ́ǹdí ẹ̀ ni. Ṣé àrò báwọn eléyìí ogun ni? Ṣé àrò báwọn eléyìí ogun ni? Tẹ́lẹ̀ tó lẹ́yìn jókòó sórí kiri ẹ ní láti ọlọ́ọ̀kọ́ lọ ń ṣí lójú kẹ́ mọ tó wà offline. Ẹni tó bí ọmọ ẹ̀, tó bí, tó gbé sínú tó, I made it known to her lórí ọ̀la, physically you are no longer relevant, because ẹni tí bá bá ní way ohun tí ìlú fẹ́ ṣe yìí will crush you. Ẹ wá ní kí n máa yọ èèyàn kan sọ́tọ̀. Kò sẹ́ni tí ò lè ṣe mistake náà, kò sẹ́ni tẹ́lẹ̀ ọ̀rọ̀ ò lè gbé wọ̀. You think at this stage of my life, age tí mo dé, tí n bá pẹ̀lú bàbá Mohbad yẹn pé, "Sir, ẹ wo gbogbo wàhálà tí mo ṣe, ohun tí ọmọ kì í sọ pé nǹkan tádùúrà ṣe gan rèé," he still owe me an apology. Ẹ má bínú, àmì ìwọ̀n kókò báyìí ló ṣe o. Èèyàn kan wá jókòó, ó dẹ̀ fẹ́ kọ́ ló ń fire fún ẹ. You think ìtọ̀rọ̀ tó bá sọ yẹn ló máa yọ orúkọ tèmi, àbí ló máa dé mi padà sẹ́yìn, àbí ní òní jẹ́ kí n parí iṣẹ́ tí mo ṣe? Let me make it a point of note, with or without you, n tẹ́mi ṣe lọ, àfi tó bá yẹ kókò sọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni, I will deliver on this mandate and justice will be served. Àpọ́nlé ni pé àjọ ń yọ̀ síra Ọlọ́run àròpọ̀ àjọ ṣe ọkọ. Stop deceiving yourself. It is God behind the wheel. Ọlọ́run ló wà ní ẹni tó máa lò, ó ti mọ̀. Ìwọ tó o bá ní lò, Ọlọ́run máa yọ ẹ́ dànù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe rò ó ni, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fi mí ṣe yẹ̀yẹ́ tó, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣàbòsí tó, kò yẹ kó jẹ́ pé irú èmi ni màá ṣe wà in the forefront now. Ẹ kò béèrè lọ́wọ́ ara yín pé gbogbo èbú tẹ bú ní ṣèṣì, gbogbo èpè tẹ ṣẹ́ lè ṣí, ó ṣe jẹ́ pé mi mo wàá jù sí, nítorí pé ẹ jámọ́ kọ̀kọ́, àbòsí lẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé ẹ sí mbẹ̀. And I give you the privilege to relate with you, you are still not appreciated. You think after this one, gbogbo rubbish yẹn ṣe máa continue? Ẹ wá jókòó àwa ní báyìí. Stop that nonsense. Ẹ fi gbéraga, ẹ gbé dọ̀tí yẹn pátákópa yẹn, ẹ gbé sọ́dọ̀ àwọn set yẹn, àwọn tẹ̀jọ́ ń tàn kiri. Kí a máa rò pé irú orúkọ tèmi ní orúkọ à ń jà fún justice Mohbad lórúkọ tèmi. Mohbad yẹn gbọ́dọ̀ jí, ó gbọ́dọ̀ jí ní láìfẹ́ kó rí mi sójú, kó ní bọ̀lẹ̀ fẹ́ gbà mí, kó bá kàwọ́ sókè tó bá rí mi. Ó gbọ́dọ̀ rí mi.
Sójú kó má sọ pé, ah, ẹ̀gbọ́n, kó má sọ pé òun ti mọ̀ pé mo ẹ wà nú ayé ẹ̀gbọ́n, mo pẹ̀lú àwọn tó ti wọ̀ ẹ wá ní at the end of the day wá àná. Ẹ fi wèrè lẹ̀ o, ẹ fi wèrè lẹ̀. Kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin mẹ́rin rẹ̀ bẹ́ẹ̀ wá ń bì tẹ̀sẹ̀ rò pé at the end of the day, ẹ wo bí ìwọ tó bá ti ń ṣe nǹkan tó dáa, a clear conscience, you don't have to be scared of anything. Mo ń sọ̀rọ̀ nǹkan téèyàn ṣe tó wà grievous. Òun fúnra ẹ̀ gan tẹ́ pé Bukky yẹn ò gbọ́dọ̀ sọ pé òun ṣáájú mi bẹ̀rẹ̀ justice for Mohbad. I will play her video where she's telling everybody, even Ìyábọ̀, pé even gan káwa tó dá sí ìwọ Ìyábọ̀, Yomi Fabiyi ló bẹ̀rẹ̀ justice for Mohbad. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ wá ní kò wá sí gunshot, kò sí regard, kò sí nǹkan kan. Mo ń fi nǹkan tó ń dùn mí, mo ń sọ jáde. Ẹ sọ di kí ló kọ́ mi pẹ̀lú pé ìṣe kiri kan. Kó jẹ́ pé mo lọ ń tọrọ owó ni, kó jẹ́ pé mo ń jókòó, kó jẹ́ pé mo ń sọ̀rọ̀. People are ẹ kò wú pé àwọn tó tiẹ̀ donate owó with all the money they gave to me, kọ́ wá gbọ́ pé lára àwọn tí ó ṣe justice ló ń ṣe nǹkan láti dànù. You are telling me I should not express a concern? Kí máa wò kó máa baṣẹ́ mi jẹ́. Ìwọ tó dẹ̀ ní tó fẹ́ máa dá mi lẹ́kun, you are scared of her, ó lè bá sọ̀rọ̀. Ṣàngó apábàtà pa jẹwọ́n jẹwọ́n etí ẹ̀ ṣe àlọ́ bí wọ́n wà ní gbogbo set gbogbo ládàra tẹ̀ ṣe yẹn ọ̀rọ̀ bá àwọn actor, àwọn ọdún Adékọ́lá àbáwọn kìíní tẹ̀ ṣe tán wá. I don't want anybody to like me, just do right by my side. Ẹ mọ̀ bí tí mò ń lọ ni. Ẹ bọ́ síta gangan, kẹwàá wò, kẹwò nǹkan tó ń pè ní kí ni òkìkí, kí lorúkọ ibi tí bá mú tí bá kọ ìwé pé tọ́rí orúkọ, kẹwò yàtọ̀. Go and see the difference. A whole police command, Lagos State Police Command, wọ́n ti ṣe case, wọ́n náà ti pa mo dẹ̀ èmi nìkan, wọ́n máa àdẹ face wọn lọ, wọ́n dá pa wà lókè. You think it's a small joke? You think it's a small thing kí a whole commissioner kan ti gbé ẹgbẹ́ báyìí pé Mr. Yomi, ibi tí ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ gbà lélẹ̀ àní àgbàbẹ̀sà? Ẹ fojú inú wo ni? Is this the first time tó máa pè mí lọ sí ọ̀rọ̀ commissioner of police ni? I fẹ́ protest ní Lagos Assembly, they summoned me. Protest yẹn lọ, kò ṣe pé wọ́n fún mi láàyè. Ẹ bèrè láwọn àtàjọ lọ, wọn bí wọn dákọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. They saw the way I took my stand. The second one was when ìgbà tí òótọ́ jáde, tádúrà bá mi shout. They use all the power àti DPO Ọ̀gànbọ̀ àti gbogbo ẹ̀. Wọ́n tún èmi nìkan mo tún lọ. You saw the video. Ṣé mo mọ ogun kan tó ní kálukú ṣe bẹ́ẹ̀ ni? Ṣé torí mo kàn ń bò ẹ mo yà sírí tí mo ti bò ní? Èmi nìkan mo tún fèsì wọn. Wọ́n tún fẹ́ dà mí pé àníṣe má sọ pé àdúrà mọ́ àti ṣé kò ń ṣe àdúrà. Mo ní èmi kọ́ ṣe rò pé èmi kọ́ yẹn ó kàn ṣe máa sọ. Ẹ̀yin tá ẹ fẹ́ bú mi lórí ẹ̀yẹn yẹn ogun yẹn lẹ́rìí kó gún ni gbogbo yín lápapọ̀ tí tọ́ bí tọ́ bú mi lọ yẹn, tọ́ bá sọ ẹ ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ bá sáré máa post. Kò kí ṣàdúrà, wẹ̀ sọ́rí àdúrà lẹ́ máa sọ. Ẹ máa rí àwọn ọ̀dọ́ títẹ̀ ṣe lórí social media, ẹ máa rí yẹn bí ogun ogun tálẹ̀ ìṣogun sí tájà bá ti ń sinmi fún ọmọ ojú náà o. And if there is anything you want to do, respect my right. I am not in that league of akọ̀fẹ́ máa rojọ́ lórí social. I am into human rights. I am here to fight and defend the rights of every individual. Your right is sacrosanct. So for you to now think pé torí o ti ń ṣe kankan, if you are donating to my foundation or you stop it, tó bá ti mọ̀ pé o tó fẹ́ máa fi lọ̀ mí nìyẹn, you cease to be relevant. Ìjọ tó bá ti dánwò yẹn wò mí ìfẹ́ gbogbo yẹn jẹ́ o. Ẹ jẹ́ àbá fi àpọ́nlé sí ọ̀tá bá ṣe o. Kí gómìnà sọ fún mi sí pé kí n má sọ̀rọ̀ lórí justice for Mohbad, ìjọ yẹn láti di ọ̀tá. Mi ò ṣeré. I'm not in your league. Ó kọ̀ wá báyìí ni pé this particular struggle, mo rò pé àwọn tó wà bí, we are of the same, and it's a mistake. I trust we are on the same page and I've learnt my lessons, but eléyìí ma finish here because I can't even phantom it. Bàbá Mohbad tẹ̀ sọ tí n bá rí sójú, màá máa dún, màá sọ ohun tí ó ṣẹlẹ̀ yìí, á máa ṣọ́ba ní ìdákẹ́ ni. I will tell him. Ẹ lọ bèrè inú zone 2, ìyá gan tó jẹ́ ìyá Mohbad gan, ó mọ̀ pé mo gbaná ojú òun ni. If you try that nonsense, madam, ẹ mọ̀ lára gidi. Ṣé kò wá sí ní press conference mi ni? Why do you think people are not willing to pursue the case? Because wọ́n mọ̀ pé irú ìyá tó bímọ gan, ogun tó mọ̀ báwọn máa fèsì lélẹ̀. But I'm not in that league. Kí ló kọ́ mi pẹ̀lú ìyá kan ó ń jọra mọ́lẹ̀, ó fẹ́ yàṣọ mọ́ mi lọ́rùn? Ẹ̀yà tẹ bá fẹ́ yá.
Ẹ ṣe tẹ́ fẹ́ ṣe. I'm forging ahead. Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo tẹ́ ń dúnkòkò mọ́ra yín yẹn? I'm not in that league. Stop, stop that nonsense. Èèyàn ṣàdúrù kan tó yìí, ẹ dẹ̀ fẹ́ bọ́ Ọlọ́run nípa board. You are not into human rights activism. You are not a justice fighter. You are not even an activist. Wanna be ní ẹ o fẹ́ jẹ́ káyé rí ẹ pa activist dẹ, but you don't understand how this thing operate. Now gbogbo nǹkan tó ń ṣe, ó kàn jí, ó ní 3 seconds video àkọ́kọ́ ọkọ̀ bẹ̀rẹ̀ ẹ pé court. None of them tó sọ̀rọ̀ page wọn sọ pé I didn't see you put up a show and say Bukky Jesse ó bímọ tí o fẹ́ jèrè ọmọ tó bí. Yomi Fabiyi kọ́ ló lọ ló ní àkáǹtì àdúrà. You are there sitting down, you said you want to debunk it. O fẹ́ debunk tó máa jẹ́ kí ọmọ ọlọ́mọ kó rí justice, kó kúrò nínú yìnyín for over 400 and something days. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rọ àwọn ọmọ tẹbí o. Ẹ kọ̀ rò pé gbogbo life wèrè tẹ̀ ṣe ẹ ntí ò ní jẹ́ padà ẹ lè tẹ̀síwájú o. You did not even say that for crying out loud, ẹni ẹ fẹ́ máa ṣe show lórí èmi, ẹ show èpè àtẹ̀gúnlẹ̀ ń ṣe, torí ohun tó bá ti mú yín. Ìgbà tí lady tó lòun wà ní forefront tó ń ṣe gbogbo rábàrà báyìí, tó lòun fẹ́ debunk, ó tún ṣe ẹ̀yẹ, ó lóun lòun dáàrin òun àti kíníkan ọdún. Look at the nonsense she's been saying. She did all that nonsense, wasted money. Ẹrọ mojú lásán, mo ń lọ sí, mo tẹ̀lé ọlọ́pàá àlọ́ court, mo kọ́kọ́ petition. Lẹ́yìn ìgbà yẹn, ẹ mo yẹ days tàbá kọ́kọ́ dúró kó tó approve petition. Maybe you don't know, tí bá kọ petition, so ẹ bá, let me tell you, if you write a petition, you go and submit. Láti Abẹ́òkúta máa lọ, tí bá kọ́ tán, wọ́n á ok, wọ́n ti approve ẹ̀, ó yá wá, máa lọ kọ statement. Tí bá kọ statement tán, wọ́n á ṣe ok, àti ṣe investigation lọ. Next step, a fẹ́ lọ court, a fẹ́ lọ bá a ṣẹ̀ máa lọ court, a máa retí court order. Tá a bá gba court order, wọ́n á dá padà sọ́dọ̀ ọlọ́pàá, wọ́n á legal team, wọ́n á wò, wọ́n á ṣe kọ́ initiate báwo lè fẹ́ effect court order, wọ́n á ṣe gbéra lọ. Ẹ wo gbogbo wàhálà yẹn. And this lady ó jókòó sórí platform pẹ̀lú ẹ̀yìn tẹ ní ẹ fẹ́ jèrè àwọn ọmọ tẹ̀bí, ó wá ń condemn gbogbo ẹ̀, and you all could not say, "Can you stop this nonsense?" Tó bá jẹ́ pé human rights community ni gbogbo àjọ wà, tó jẹ́ pé we are all trained human rights activists and we are all honest, ṣe rò pé irú àwọn Bukky yẹn, wọ́n máa lè dúró sọ̀rọ̀ nínú àwùjọ yẹn gidi ni? It's because you don't know what you are doing. Ẹ mọ tó wà lẹ̀ lẹ ṣe rò pé she still èmi lèmi ṣe ohun tí ò dáa. And I'm saying this nonsense affected me, and you are saying I should not express myself. Torí ta ni ó ṣiṣẹ́ gbogbo tó ṣe pẹ̀lú àbúrò bàbá Mohbad, tí bàbá Mohbad mọ ohun tó ṣe, mo tún sọ fún wọn, he could not condemn it. You expect me to keep quiet? This pure nonsense. Ẹ wo lẹ́yìn tó dìbọn ló bẹ̀rẹ̀ wo fídíò eléyìí ó ṣe gbọ́ ẹ̀. They now sent it to me. Mo ní, "Wow, can you imagine?"
Kankan o, mo ń sọ ẹ tó lọ dáwọ́ búkù kan tó tún fọpọ́ oyin sálọ tó wá kóredé kí.
Ẹ gbọ́, ó tún pọ̀ mọ́ mi sí.
Kò sí ètò káwa pẹ̀lú fẹ́ sọ àdúrà kó sú ẹ̀.
Ó ń pè mọ́ mi sí. And you all cannot, if except ìwọ tó bá sọ pé ohun tí mò ń sọ àbí mo ṣe yẹn, tó jẹ́ pé o ò sọ fún pé what you have done, tó o lo platform ẹ condemn eléyìí torí lè lọ́wọ́ kọ́ wá, and you are coming to talk to me because you think I am a walkover. Mo fi Ọlọ́run bá búra, tí bá sọ ọ̀rọ̀ kan wà láìtàláì, kò sí bó ṣe fẹ́ rí tó bá bá yé.
Bàbá ò bá yàn kankan ṣiṣẹ́ pọ̀, tí lọ́yà bàbá bá nídìí láti ṣe nǹkan kan, sá wàhálà á ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Ẹ lè imagine.
Ẹ má lọ dáwọ́ fẹ́yàn kankan kó fẹ́ gbà
Oní lọ́ọ̀yà bàbá tó bá bá ṣe nǹkan. Look at the Madam Aries. Ṣé Madam Aries yẹn, ṣọ́mọ ẹ̀ ló kú? Ṣé lọ́ọ̀yà wọn ò ti gbé gbèsè? Tí bá wá advice pé, "Sir, ibi tẹ́ ń lọ yẹn kọ́ lẹ máa lọ. Ẹ ní lọ́ọ̀yà lọ́wọ́, ẹ ní owó ìjọba lọ́wọ́, ẹ ní owó ìlú lọ́wọ́, use it judiciously." Some people are now ẹ wá ń twist ẹ, ẹlẹ́mi bá wọn dá sọ́wọ́ go for me. Are you sick or something? Ṣọfẹ́ kó jẹ́ pé gbogbo ibi táwọn ọmọ ẹ bá dé, wọ́n dẹ̀ máa takò wọn, wọn ò ní padà rí, wọ́n máa rí gbé, wọ́n máa gbégi nínú, wọ́n máa gbẹ́ kòtò lẹ́bàá, wọ́n dẹ̀ máa tẹ́lẹ̀ lórí fún wọn, because I cannot understand kí ló kọ́ mi pẹ̀lú owó tó ń dá. I am only saying, ẹni lọ́yà lọ́wọ́, do the right thing. Ẹ báwọn Madam Aries yẹn ṣe nǹkan, mi ò ní anybody kó má make a move. Ẹ wá ń ṣe àbòsí, ẹ ń ṣe rọ́dọ̀rọ̀dọ̀, and you are telling me ẹ tẹ́ bá ṣe kò ní àní sọ. Who the hell do you think you are? Who the hell do you think you are in the first place?
Tàbá àpọ́nlé ọ̀wọ́ dẹ̀dẹ̀ lára fẹ́ o. If you want to hate me, come straight that you are an enemy. If you want to be envious, tó bá fẹ́ ṣe lára, come straight. Me mind the number yín, I don't see numbers. Tó bá díyàn méjì mẹ́ta, I am good to go. I am not here because of any ẹ pé ọkọ ló máa sọ pé I'm here, òun mò ń ṣe fún mi ò ṣe nítorí anybody, because at the end of the day, justice ta fẹ́ gbà yìí, we are going to be facing àwọn tarò pọ̀ jẹ́ ẹbí gangan tẹ́ ẹ sọ pé ká máa pọ́nlé. Tí wọ́n bá fẹ́ máa mú òótọ́ kọlẹ̀, I can tell you for free, no member of Aloba family will escape. If the whole full justice will come down, kò sí tó máa escape wrath of the law ní gbogbo. If the full law, weight of the law, tó bá máa lò kò sí. And that is what I am after. I am not going to be selective. At the end of the day, ẹ wà bẹ ẹ ṣe kọ́kọ́. Ẹni tó tún wá jẹ́ olórí, ẹni tó ń takò mi, tó fẹ́ destroy mo ṣe tí mo ṣe, tó tún wá again, òun lẹ tún fẹ́ máa fraternize. I'm like, you are indirectly trying to bring down the work I am doing again. Ah. Olówó èmọ̀wé ara ẹ̀ àfi tẹ́rù àti jàbámbà. Look at what she's saying there. The own nonsense.
Lọ́yà o, format ni o.
Ẹ gbọ́.
Mo ń sọ ilé fún yín sí yìí o.
Ask yourself in your honesty, nígbà tó sọ gbélé pé format ni for what we are doing. A gbà pé Kàrímọ́ ṣe gbogbo ìyẹn tó ṣe yẹn. She's doing her own here. Ìwọ tó sọ pé Yomi don't, what have you done to correct this? Àbí ṣé bàbá bàbá dò rí? Ṣé tí tó bá tẹ̀lé sọ, tó bá yẹ kó pè mí pé Mr. Yomi, ẹ máa ṣe ohun tẹ́ ń ṣe lọ, mo rí nǹkan bábá yìí o. Tí bá tiẹ̀ bọ́ta complain, if I come out and complain that why are you calling what I am doing format? And if truly you want to be respected, ẹ fẹ́ ká react pé you are just, they are destroying my reputation. You are not saying I have right to say, look at you, sir. I cannot be fighting this way. Even tẹ́ ẹ bá tiẹ̀ acknowledge me, àṣebá gbàlagbà ni. Am I not human being? And the same person àti mọ̀ pé wọ́n jọ wà papọ̀ ni, wọ́n jọ ń pọ́nra wọn lé ni, then I will feel the pain, because sometimes silence means consent. Ẹ wá ẹ ń wá ọ̀nà láti rò pé ẹ ọ̀nà wo la tún lè fi ṣe lára when I'm facing serious people tó yẹ pé àwọn tó lè ní kọ́ lọ sáré pa lẹ́sẹ̀kẹsẹ̀ lórí justice for Mohbad, mò ń fèsì wọn. Ọlọ́dẹ ṣe wọ́n ṣe lọ́rẹ̀ mi. Ìwọ kan wá jókòó, o rò pé o ní voice, o mọ̀ pé nǹkan mi lèèyàn máa sọ tí ò ní sọ mí mọ́. Àwọn èèyàn kan wà tó yẹ pé you that will be the àwọn èèyàn kan wà tó ti ga, tó bá ní control láti gbọ́, that will be the last tó bá ṣe, torí tó bá ṣe ń ṣe làwọn ti máa dá padà sí pé ègún yẹn kó àfi tó bá yẹ pé inú kan ló fi ṣe, kó padà kó stay sínú ìran ẹ̀ àti ìdílé ẹ̀. Bó ṣe ó máa pọ́n láṣọ ni, ó máa ó ní kọjá àbí tó wà yẹn. You think I will bring my name, my reputation, my life, my everything to fight for a struggle tó ló ti wá pa á pọ̀? You think it's an avenue for you kó máa ṣọwọ́ lára mi? Ẹja sòótọ́ lẹ̀ náà pẹ̀lú gbogbo ayé gbègbè sẹ́nà. Ìjọ wọlé tí lọ́mọ òun yẹn kó tiẹ̀ sọ fún òun bú mi gan? Ìjọ wọlé ní dàrú ṣáà yẹn tó kó bọ́tà kó bú mi? Even the àdúrà himself ẹgbọ́n kan tó jẹ́ pé àtẹ̀jọ́ fa wàhálà gan, ṣe ẹni pé ó tiẹ̀ bú mi, ó ṣe anything? Ẹ̀yin tẹ́ wá ń tọ́ra yín pé ń ṣe, you are now finding way to discredit and bring me down. Kì má lẹ̀ ṣáwọn yẹn, àwọn yẹn ò gbọ́dọ̀ sọ pé à Yomi ẹja lọ tọ́ba tẹ̀ ṣe gan, ń dọ́gbọ́n ṣe ni, bóyá kọ́ máa lọ fake account kí wá kàn á tó àwọn òkò kèyí tẹ́ wá ṣe gan, kí ẹ̀kú wá dúró ti ọmọ àwọn tó ń sọ pápá ọ̀bá àdìgán pè gan. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀ ní ayé mi. It's pure nonsense. Ẹ kọ́ jókòó, ẹ máa ṣe bálabàla. You think ẹ mọ̀ kọ́ ó dàbí pé gbogbo kìíní yìí ẹ ń fúnra yín ní àwọn level tẹ́ ẹ̀ sí o. Èmi ò ń ṣe gbogbo nǹkan torí ojú ṣáájú. I don't do all this thing because I no. Ẹ tẹ̀sí wá fẹ́ sọ nǹkan, ẹ tiẹ̀ fàpọ́nlé sí. You are telling a human rights activist that he should kó pa freedom of expression ẹ̀ torí kó lè satisfy, torí wọ́n bá kan ohun tí gómìnà tọ́wọ́ lè bá mi sọ, ohun tí mo lè kú lórí ẹ̀ gangan nìyẹn. Torí tí ìbá ti lè express ara mi, why would I want to fight for justice? How will I speak truth to authority? Ẹ wá ń yọ èèyàn kan sọ́tọ̀.
Do I look like ẹni tí yóò lẹ́kọ̀ọ́ tó ń bú àgbàlagbà kiri? Ọkọ dùn ro òun lálágbẹ̀dẹ ṣe rọkọta ṣẹlẹ̀ bó yín sì láti máa fèsì rú àwọn ọmọ kékeré yẹn. Ìwọ ló bá mi sọ̀rọ̀. Do you think it's something I derive pleasure in doing? Kí máa jókòó, kí máa sọ pé, okay, I want the law to take his course with somebody like Adura. Do you think it's what I want to do? Ọmọ tí ẹni tí mo lè bí lọ́mọ. You are now telling me who I can now. Ẹni tí mo lè fi face Àdúrà, ta ni mi lè face? Tí mo lè fi face ìyá Mohbad, ta ni mi tí mo lè máa fi face pé, okay, the law should take his course. Wunmi should come and answer to her question. Ẹ wá sọ fún mi, èèyàn kan ẹ dẹ̀ gbogbo nǹkan tó dẹ̀ around tó surround, okay, gbogbo nǹkan tí Fámúyìwá yẹn ṣe yẹn, tó bá jẹ́ pé àwọn ọ̀yọ́ ẹ a ní ìtìjú, ẹ jẹ́ nítorí pé wọ́n tọ́ yín pẹ̀lú òótọ́ ni. It is even enough for Baba Mohbad by now to have come out and condemn the Famuyiwa. Is it until tó bá jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn kó bọ́ in the course of fighting for justice for Mohbad kó tó di pé ẹ̀rọ kó máa sọ̀rọ̀? And he is his brother, he is his power of attorney. He has not condemned him, he has not said anything. And you think as an activist I should have let that go torí pé bàbá ẹ̀rú ta ni? Ṣé bẹ́ẹ̀ lọ ṣe tọ́ yín ni, àbí ihun tẹ́ rò pé society wà all about nìyẹn? Any reasonable company tí PR wọn bá ṣerú nǹkan tí mú Fámúyìwá ṣe yẹn, kò bá jẹ ọmọ ẹ lórí, they would have come out and distanced themselves. If you are not the one asking them to do it, you would have come out and said, "No, I'm so sorry you, for all of us, all everybody helping me. I'm sorry, I didn't ask my brother to do this. I didn't want them." Ẹ̀yin fúnra yín gọ̀tẹ́ jẹ́ bàbá bọ̀ ẹ fẹ́ try láti condemn fídíò yẹn, ẹ lè ẹ gbọ́dọ̀ ṣe. You now saw somebody tẹ́ ń pè ọ̀rẹ́ mi tó tọ́ Bukky, ọ̀rẹ́ mi tó ń sọ ẹ̀ báyìí bàbá wa sọ̀rọ̀, ó dẹ̀ ń ṣe, ẹ condemn ẹ wá ní kí n má sọ̀rọ̀ torí pé kí ni iṣẹ́ rẹ̀ pọ̀ ń ṣe torí gbogbo yín ni. Tálẹ̀ rò pé, ok, mo tẹ̀ fẹ́ béèrè gangan náà, èwo lẹ́ rò pé mo ń fọ́ fún ní gbogbo yín náà? Èwo lẹ́ tí ẹ̀kọ́ rò pé mo ń fọ́ fún tẹ́ ìṣe kan tó jẹ́ bàbàrà? Pure nonsense. Ẹ bóyá dà pé ẹ really understand it before the even by the time we finish the first press conference, go and look from láti bóyá kúrò London padà wá pẹ̀lú àwọn court cases láti ṣe àti gbogbo kíní tí mo, you need to know the millions that have been involved. Ní bọ́tà ṣe pé ẹ wá dáwọ́ fún mi bí. I have people that believe in me, that are my fans, àwọn tó ti mọ̀ mí látàyè Brown, tó mọ nǹkan tó mì pé téèyàn bá build the name tó wá volunteer fún nǹkan báyìí, kò ṣẹ̀yìn tẹ́ rò pé because mi kò fẹ́ show pé I can do it alone, or kì í sọ pé mo lè dá ṣe, or let me just take it away from people. Ẹ ní lè sòótọ́, you are not ẹ̀rọ fi òótọ́ tọ́ yín, ẹ ní lè balance the truth pé kò sí bóyá fẹ́ rí tá a bá tiẹ̀ trust ẹni tẹ́lẹ̀ tá a believe ẹ̀ torí a kò tètè yé wa. Gbogbo yín tẹ́ ń ṣe láti fi bá ṣe ọwọ́ ẹni jẹ́, kò sẹ́ni tó máa nà tára òní ta. If you are doing your own thing, continue it. Kílẹ̀ tẹ̀ ń condemn ẹ̀? Ìwọ Mr. Muyiwa oláàbúrò bàbá Mohbad ni ẹ, ìwọ ni power of attorney, ìwọ gangan ni bàbá Mohbad, ìwọ gangan ni Joseph Aloba. So anything tó bá ṣe, Joseph Aloba ló ṣe. So if your brother did all those things and you could not come out and say, oh, tẹ́ ẹ bá tiẹ̀ lè ṣe openly, if you had come and say, "I'm sorry for everything, mo rí gbogbo wọn tẹ́ sọ, I'm so sorry," ká máa bú yín gan tó jẹ́ pé ilẹ̀ lọ́mọ, you will still be accepting pé wọ́n understand. Ẹ ṣàbà máa ṣe, ẹ ṣàjà ṣe, ẹ wá sọ́gbà tó yẹ pé ẹ̀yin lẹ̀ ń kówó lé wa lọ́wọ́ àti salary fún wa, àwa ṣiṣẹ́ fún yín ni. You said ẹ gbàgbé ọmọ Nàìjíríà, ṣé ọmọ Ghana lèmi ni? Ẹni tó bẹ̀rẹ̀ ká bóun ṣe nǹkan tó máa sọ pé ó di pé ẹni tá lè tó máa ṣe nǹkan tí ò dánú nǹkan tẹ́ni ká bá yẹn ṣe ká má lè sọ̀rọ̀ torí pé wọ́n máa fún wa salary, àbí wọ́n máa dín salary mi kù, àbí wọ́n á sack mi torí ẹ mọ who you are, because you think everybody ẹ kò máa gbọ́ pé struggle wà ní ẹ kò máa tẹnu bọ̀, ẹ wà ní lajú, ẹ ní wo everybody lẹ́kọ̀ọ́ máa ṣe yàrá yàrá pẹ̀lú. Ṣé mo yẹ àwọn tẹ́mi expect pé kọ́ wá ń di ọ̀rọ̀ mi, kọ́ jí látàárọ̀, kọ́ máa deliberate ọ̀rọ̀ mi? Ìyẹn ni pé ájò ó ṣiṣẹ́. Ẹ jókòó, you need to sit down. Àti tó bímọ tó lọ́mọ nu yín, ẹ ní ráyè bójú táwọn ọmọ yín. Èmi lẹ́ máa sọ̀rọ̀ ẹ̀. Èyí tó bá níṣẹ́ ẹ̀ ní Ọlọ́run ò ní jẹ́ ẹ rí, èṣù láàdú ògiri òkò ní jẹ́ ẹ rí. Ẹ máa jókòó, ẹ máa deliberate ọ̀rọ̀ mi. Wọ́n á máa ní ta ló ń sọ̀rọ̀ ẹ̀. Ìyẹn ló ń pè lókìkí, because there is nothing like bad press. Ẹ mọ̀ yàtọ̀ orúkọ tẹ́mi ní With this kind of community tẹ́mi wà, ibi tí àwọn tẹ́mi máa jókòó sí, wọn ò mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ rárá. When it is over, àwọn tí máa relate pẹ̀lú. Nígbà tí bá ní fẹ́ ṣe press conference, mo kọ́ lọ́yà bíi márùn mẹ́fà wá, a lecturer in law, mo kó wá síbẹ̀. Tó bá yá, they will invite me to university, come and deliver lecture. They will take me, okay, come to United Nations. Ṣáwọn ẹlẹ́bàá jókòó máa gbogbo tẹ́ ń ṣe. Nígbà tẹ́ ẹ bú mi, bú mi, bú mi gan, ẹ wo tẹ́ ṣe bó lọ lóyìnbó kẹ́lẹ́ mọ̀ kókó relevant. Kò ṣe pé kánélè kọ́ bùnmi lásán ni. Irú tó parọ́ pé ah, owó kiri kan, owó Bàbá Ìjẹ̀ṣà ló fi kọ́, gbogbo yẹn ò matter. I am saying, mò ń sọ pé àti Fámúyìwá o, àti Búkì o, ibi tí ẹni ẹlẹ́ni má nìyẹn, ó ń láti máa bẹ̀rù fún life ẹ̀ débi pé he is even requesting, ó béèrè fún ìbọn pé àní òun ò ṣe mọ́sẹ̀ ohun tó ti sọ, àní òun ò ṣe mọ́sẹ̀, àní òun ò mọ̀ pa ẹ̀. Do you know what that cost me? Ẹ wo iye owó tí mo ti ná lọ, ẹ wo iye wàhálà tí mo ti ṣe because ẹ ń ṣe ìlara. Gbogbo yín dẹ̀ rí i pé ohun tó ṣe nìyẹn, because nǹkan same thing lọ́nà ìjọba máa ń di gbogbo yín. Òun ló kàn ṣe tó ṣe fún yẹn. He is doing what some of you wanted because ẹ lè ever rò pé ah, ládùúrú bá ṣe bú bọ̀bọ̀ ètò ta parọ́ mọ́, ta ṣe lára, ta ṣe gbogbo ẹ̀, ọdún ẹ̀ náà wà láti ayé. Ẹ lè you can't know how God works. Tó bá jẹ́ pé ìwà important ni, by now ilé ma ẹ̀yin kọ́ lọ lọ́hùn. Èmi ò ṣe nítorí owó, mi ò ṣe nítorí anything. Mo ti lórúkọ tèmi, àgbọ̀ ti lómi inú tẹ́lẹ̀. To now think this one will now distract me? Ẹ wo èyí tẹ́ ṣe tẹ́lẹ̀ tó distract me, ṣé ilé máa distract me ni? Ṣé gbogbo nǹkan tó ti wà lẹ́ẹ̀ ni máa sọ fún yín ni? Gbogbo nǹkan tó ti wà lẹ́ẹ̀ máa sọ fún yín ni? Ṣé ilẹ̀ ṣe tó fi pe àdúrà tó fi gbé wọ́ bẹ́ẹ̀? Ṣé mọ̀ nǹkan tàdúrà kan sínú statement ni? Ṣé mọ̀ ohun tó ti wà lẹ́ẹ̀ ni? Ṣé mọ̀ iye ẹ fẹ́ kí n máa sọ gbogbo ẹ̀ síta ni? Wàá ṣe wàhálà lọ́ba ilé àná òun lòún ṣe ibi tóun lọ ló jẹ́ kó ṣe kíní kan. What's my own? Take the credit. Let's get justice for the young guy. Kò wá sápọ̀nlé mọ́, kò sí nǹkan kan. Everybody akọ̀ máa yọnu. Kind of nonsense and stupidity is that? Ẹ fi gbogbo rẹ̀ yẹn lẹ̀ o. Ẹ rò pé okay, so it's quite sad, it's quite sad, it's quite sad o.
Ọmọ Ọlọ́run kò lè sú mi ṣékeṣéke bó.
Ọ̀rọ̀ weakness kọ́ leléyìí o. Ojú ajá ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́ yìí o. K'anybody má máa sọ pé ẹ Yomi ti lè sọ̀rọ̀ ju o. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, àwa ò nífẹ̀ẹ́ sí o, àwa ò nífẹ̀ẹ́ sí rárá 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 rárá. K'anybody má máa bá a máa sọ yẹn mọ́ o, ìpẹ́ ó ti lè sọ̀rọ̀ jù. Anybody tẹ́mi bá ti gbọ́ yẹn lẹ́nu ẹ̀ báyìí, àbá máa wọ́n lé pé ni o, torí lọ́wọ́lọ́wọ́ báyìí, èèyàn ò lè máa fẹ̀sọ̀ orú nǹkan báyìí kẹ́ kí káwọn èèyàn kan lọ́ máa bá ṣẹ́ jẹ́ o. Ah.
Iṣẹ́ ọwọ́ wọn tiẹ̀ ló máa bàjẹ́, wọn lè ba iṣẹ́ ọwọ́ tèmi jẹ́.
This man cannot be facing all this thing now. Ah, ẹ wo, a lè sún, a lè wo. Ah, èèyàn tó dẹ̀ wá ń tọ́ wa sọ́nà, ẹ̀ tí fẹ́ lọ́ máa ẹ̀ tún máa condemn ẹ̀. Ah.
Ẹ lọ wo àwọn ọmọ wọn.
Ẹ wo, ẹ jẹ́ kẹ́bí yìí o.
Ẹ bá tiẹ̀ wọ àwọn ọmọ Ẹ lọ wo àwọn ọmọ tó bí, ẹ béèrè pé ẹ jọ, kí làwọn ọmọ yìí ti gbé ṣe? Ẹ tọ́ka sí pé ọmọ yìí o, kí ló ti gbé ṣe tó ń change life àwọn èèyàn? Káwá wò ó. Tó bá ti wá débẹ̀, àwa sọ pé láti èrí lọ, gbogbo rándanràndan tẹ̀ ń ṣe lórí eléyìí, kó bẹ̀rẹ̀ sí ń jẹ́ bìtì fáwọn ọmọ tẹbí, because at the end of the day, èmi ò
Ṣé ká wá keep silent? Ah, ẹ wo, ìta la wà ń sìn yìí o. Àwa náà ti wà ń tà ń sìn yìí o. Àwa náà ti wà ń tà ń sìn yìí o.
Wọ́n ti ẹ̀ ń ṣe exercise ni. Ebe mi ṣe wà yìí, bàbá yẹ pé wọ́n pè níṣẹ́ wa, there is something called show àti business, showbiz. Jẹ́gẹ́ tì mí, tó bá jẹ́ pé game tó fẹ́ mọ̀ yín ò ń ṣe wàhálà, ẹ ti understand? Wọn ò mọ bó ṣe ń lọ ni, wọn ò rí lè mọ̀, èròjà ni wọ́n.
Ó ti lè sọ̀rọ̀ jù, ó ti lè sọ̀rọ̀ jù. Ẹ dẹ̀ ń bà nǹkan jẹ́ lẹ́yìn, ẹ̀ ń bà nǹkan jẹ́ lẹ́yìn.
Kọ́ má worry.
Ẹ̀ ń bà nǹkan jẹ́ lẹ́yìn. Ah.
Ọ̀rọ̀ bó tiẹ̀ fi ń jẹun ní
Ẹ dẹ̀ máa mú àlọ́ máa ṣọ́gbó kiri.
Ẹ
Ah.
kò sí wàhálà.
Èmi ò fẹ́ fún ilé mi mọ́ o. Ah.
Èmi ò tiẹ̀ rí gbogbo wọn yẹn.
Kí ló dé?
Mi ò rí gbogbo dọ̀tí tó ń ṣe yẹn.
Yóò tẹ́ fẹ́ máa gbọ́ statement yẹn mọ́. Ẹ gbogbo alamọ weakness Yomi. Weakness wo? Ń bọ̀ ló ti wẹ̀ sí yín lọ́wọ́, ń bọ̀ ló ti ṣàṣìṣe? Ṣèbẹ́ iná lẹ́kọ̀ọ́ handcuff sí lọ́wọ́.
Ẹ fọlẹ̀.
Ah.
Wọ́n máa tó mọ̀ lára láìpẹ́.
Màmá ní kókó.
Wọ́n máa tó mọ̀ lára láìpẹ́, máa wòrán bọ̀.
Ó ti lè sọ̀rọ̀.
Kó má sọ feelings yẹ, kó wá dákẹ́ àbí? Ẹ Ẹ sà.
Kó tẹ Normal thing, normal procedure ni. Tó bá jẹ́ pé ohun tó ń ṣe tí ò bá ti di èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, like I said, tó bá jẹ́ Mohbad gangan ló ń dí process justice tèmi ń lọ yìí lọ́wọ́, I will criticize him and I will speak to him straight. I will speak to him. Alaye, stop wèrè tó ń ṣe yẹn, ó affect me. If my father is trying to stop what I am doing, I will speak. Nígbà tí n bá ti lè fèsì ẹ̀jẹ̀, ṣé gbogbo wa ní àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, will anybody ever even think that injustice for Mohbad, Àdúrà will be the last person tá a máa bù so tó máa wọn ló máa ní ìwà débẹ̀ o? Ah, níwọ̀n ló pa ẹ̀gbọ́n ẹ̀, but ìwọ yìí ní tó ṣiṣẹ́ yìí, ìwọ ló máa ta ló lè ever rò? And that is why fighting for justice requires a lot of ìfarabalẹ̀ and zero sentiment. Kò sí ojúṣàájú bẹ́ẹ̀. You will be discreet with your investigation and procedure. Nígbà tí èèyàn kan bá wà báyìí pé, ah, bọ̀bọ̀ ibi tó ń lọ yóò máa tún fẹ́ nìkan, ó wá ń block mi, ó wá ń dìjà gbogbo iṣẹ́ yẹn nù, ó ń dà mí láàmú. Ẹ wo wàhálà tí èèyàn máa ṣe. At the end of the day, ẹ wá ní tó bá ti ṣe, tó bá ní nǹkan bẹ́ẹ̀ yẹn, tí ẹni yẹn bá tiẹ̀ tó wá ṣe ìkà yẹn tí mi ò mọ̀, ó wá ṣe openly, gbogbo yín tẹ pera yín lábẹ́ ọmọ tẹ ní ẹ̀ wá justice òótọ́, ẹ condemn pé Hello, don't do this, don't even try it.
Wọ́n tún máa dì í lọ́wọ́.
Face it tí wọ́n ṣe lọ. If you believe in coroner inquest, face it. Don't condemn anything. Ó bẹ̀rẹ̀ sí condemn kirikiri kan, ó ṣe pé ẹ wàá mú dúró bẹ́ẹ̀, ẹ mú picture lé ẹni yẹn, ó bẹ̀rẹ̀ sí play the other lady, ó gbé picture ẹ̀ síta. Tí ní ẹni yẹn bá máa lọ sí court pẹ̀lú mi, bóyá ń ṣàkárá pọ̀ máa lọ kọ́ ṣe gbẹ̀, èmi ló máa fọ́kọ́ fẹ́ wọ́ ọ̀nà pé nítorí wọn ni pé, ah, eléyìí gan ó mọ̀ lọ ní máa ń ṣe, ó sá sẹ́yìn pé, ah, ọmọ. But he had to pass that insult indirectly that, Mr. Yomi, I can't allow you into my house. You have to respect my privacy and rights to my own stuff. You can't. And it's not me.
Mr. Yomi, Mr. Yomi, torí Ọlọ́run bàbá mi, mo fi ẹlẹ́dàá ọmọ mi Akóredé bẹ̀ bá mi jèbù rẹ̀, ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ torí ẹ̀gùn kè tí mo fẹ́ clear. Ah, Àjọkẹ́ Àdé oyè Ọlọ́run, Ọlọ́run á fi ìyà jẹ láyé, á fi jẹ lọ́run. Àdàbí tí n bá pe Yomi pé kó lọ máa attack bàbá Mohbad. Gbogbo ń tẹ́ ń sọ lọ́dọ̀ olórí ẹbí ni mò ń wo gbogbo yín bẹ̀.
Wọ́n lè pè mí.
Mr. Yomi, ìgbà wo la ti ní conversation gbẹ̀yìn?
Ah, ó ti pẹ́ o.
Last year, bóyá December or towards ending of November, three ways call lórí public lawyer, èmi, olórí ẹbí and you, àbí?
Òun náà mo sọ pé ó ti pẹ́, that was the last time.
Ó ti pẹ́. Báwo ni àwọn gullible thinkers yìí ṣe wá máa rò wípé so mi bí Mr. Yomi ṣe wá, kò ní làákàyè, kò ríran, kò mọ nǹkan tó ń lọ lórí social media, so Jókèm ló ṣẹ̀ṣẹ̀ máa pè é pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, pé kó wá lọ ṣe é? Ẹ̀jẹ̀ ń sọ kátíkátí lórí platform olórí ẹbí lẹ́ẹ̀kan, mo ń wo gbogbo yín bẹ́ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rọjọ́ àti sùn yín, ẹ wo wípé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, tọ́lọ́run bá gbà yín lẹ́nu ńkọ́? Lórí public lawyer láti sọ̀rọ̀ last.
Mummy Jókè.
After that, up to this moment, lẹ́yìn kí n máa listen sí mo ń bọ̀, expand, ẹ̀ má bínú, lẹ́yìn kí n máa listen sí program Mr.
Mummy Jókè.
Yomi, mi ò rò bóyá mo pè lẹ́yìn pé nǹkan báyìí o, àbí ọjọ́ tá a tiẹ̀ fẹ́ dá sí program kìíní protest iwájú court, I did not even call him. The only thing tí mo call ni pé ó yá, send the account number, afẹ́ platform wa fẹ́ fowó síbẹ̀. I did not even have any discussion with ṣẹ́rọ bí mo wá láyè débi tí mo máa pè èèyàn kan. Èmi ò ń ṣe host tí ò lè think fúnra ẹ o. I have my mind of my own.
Ẹ don't know, ẹ ní sùúrù, maybe they don't understand. If I am angry pé nǹkan tí bàbá yẹn ṣe àbí tí family yẹn ṣe ó affect me, I will just stop doing what I'm doing. But pé kẹ́ máa rò pé you fighting for justice, tó bá ọ̀nà ẹni tó bá máa fọ̀ lúmọ́ kó ṣetán àti fọ̀yẹ́ ẹ̀ mọ́. If you are fighting for justice, èmi ò ever rò pé at a point in the course of this struggle mo tiẹ̀ máa ní one on one pẹ̀lú ìyá Mohbad rárá. But when e get to that stage, mi ò lọ insult ìyá yìí, mi ò lọ bú, mi ò ṣe anything. She came to my press conference with the intention to destroy and to stop what I am doing so that I will not go forward. You all saw the way I attended to her. Nígbà tó ní kọ́kúkú anybody, mo ló sì máa débẹ̀.
Wọ́n ní kó kóyàwó Mohbad, kó kó àwọn mo ló sì máa débẹ̀, because that is the way I'm seeing the case going, not because pé kò ń ṣe pé mo bá pé ẹni kọ́ pé mi mọ̀ pé ọmọ ẹ̀ ló kù. Èèyàn kọ́kọ́ ló máa ṣe máa sọ fún mi pé ọ̀bọ o àbí ìjàpá o, ẹ̀yin ẹ̀yìn ẹ̀ṣẹ̀ kiri kan. Èèyàn kan ní à ojú mi ò inú mi ò da. Tí ẹ tó bá ti rójú ẹ̀ gan, mọ̀ pé ojú ẹ̀ lèmi gan inú ò gbọdọ̀ da. So at the end of the day, to now think èmi tí mo lè máa fèsì irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ohun tí àwọn ọlọ́pàá mi sá fún, ohun tí gọ́ọ̀mẹ̀ntì sá fún ni pé ẹni tó bímọ gbogbo tó bá ń display báyìí, ṣé kò ní bà orúkọ àwọn jẹ́? Only human rights and activists can face this. Èmi ò dẹ̀ mọ̀ kó máa dé stage yẹn. Mo wá ṣe lọ, kò ṣe pé mo ní tí bàbá yìí ṣe ò dáa. Èmi ni mo praise ẹ̀, ẹ̀yin kọ́ lè bá mi kọ speech. I wrote the speech and I praised this man. Àwọn alábòsí yóò ní gbé yẹn jáde pé he did that, but they think that as an act, èmi wọ̀n bá tèmi, I'm well over 40 something. Kí wá rò pé mo ń ṣe lọ yìí, àwọn ọkọ mi tẹ́ ẹ̀rí tí mo ti face spiritually, tí mo ti ń là kọjá, mi kàn lè máa bọ́tà máa sọ yẹn. Kí wá bá face yẹn, kí wá rí pé ẹni tí ẹ sọ fún mi pé ó jẹ́ power of attorney yín, power of attorney mi pé gbogbo ohun tí bá ṣe, tẹ́ni bá ṣe, èmi ni mo ṣe. Mo wá sọ fún yín pé mo ti lọ court, ẹni tí ṣe ìkàdé bíi pé àwọn ẹlẹ́ni tí ó jẹ́ fans mi tí wọ́n rí gbìyànjú mi nínú estate ọmọ yín, wọ́n náà fẹ́ ràn mí lọ́wọ́ bí mo ṣe máa rí CCTV. Eléyìí sọ fún mi nǹkan tó wà bẹ́ẹ̀ lélẹ̀. Mo wá ń ṣiṣẹ́ lọ pẹ̀lú àwọn yẹn. Ẹ wá gbọ́ orí, ẹ wá gbọ́ yín kìyìnkì, ẹ tàn mí lórí ọ̀dọ̀ lórí ẹbí ẹ̀ náà lọ ti ní kí n fún Mr. Famuyiwa yẹn ní information. Mo wá fún. The next thing they did was to go to that place. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ dúnkokò, wọ́n fẹ́ pa the other lady yẹn. I now said, why would you want to buy somebody that is meant to lead us to justice for your son, your family? This is preposterous. And I went about it. I decided to go to court. But I must get justice for these people. The other man, he said he will only drop the CCTV if I come with court order. Ṣé mọ̀ pé attempt tí Bukky ṣe pẹ̀lú Mr. Famuyiwa yẹn, the minute they knew that that is a credible lead, ìgbà yẹn lọ́kọ́kọ́ attempt life mi. Now the next thing they only pé yẹn ò jẹ́ bí mo tún padà. The next thing this lady did is, àníṣe máa yẹn ò gbọdọ̀ fún Yomi yẹn l'audience, and she took up the job and she began to display the man's image and start saying, "Hey, ẹni báyìí kò lè ṣe kíní kan." And the man, àwọn ẹbí ẹ bẹ̀rẹ̀ sí pé the lawyers were going like, "This is your house in public clear, your life is at risk. This Yomi," and the man was like, "The only person I confided in is Yomi Fabiyi, and the only person I confided in after is àbúrò baba Mohbad, the power of attorney. Tí baba Mohbad ò bá link mi sí pé ẹ má ìtàbá sọ kó lè yẹ ẹni tí ẹ máa sọ nìyẹn, ohun tó bá ti ṣe ni mo ṣe. I will not relate. Kí ló kọ́ mi pẹ̀lú Famuyiwa kan? It's a serious game of trust. Life mi wà at stake, life ẹni yẹn wà at stake. Nígbà tí wọ́n lé mi tí mo sá lọ, má nìyẹn ni mo rò pé they will take this man's life. I don't have his number there. I busted into tears. People, all of them, they were condemning my tears, thinking it was not. Nígbà tí mo tún padà dé sí, mo ní, okay, the only way we can go about it, I wrote a petition. Ọlọ́pàá tẹ̀lé mi, àgbà ọ̀dà oríṣiríṣi, I lọ court, and I also applied ní ọ̀dọ̀ AIG, ọ̀dọ̀ IG l'Abuja, and they gave us police protection. Ṣé wàá kó pẹ̀lú ọlọ́pàá ta sanwó fún millions of naira, pẹ̀lú gbowó tí mo ná court, pẹ̀lú owó expert tàbí lọ tó lọ CCTV, nítorí pé wọ́n ti lọ dúnkokò ẹni tí Mr. Famuyiwa rán lọ. The person is sent there, àbúrò bàbá Mohbad o. They not only threatened the man pẹ̀lú gbogbo ilé kíní man tí Bukky Jesse yẹn publish. The man said, "I don't want to have anything to do with this case again." Mo tún wọ lọ síwájú AIG when he gave us the CD tó gbé tó fún aládìs tó ní ẹ lọ yọ o. Tí mo débẹ̀ tó ní expert ẹ sọ pé empty ló wà bẹ́ẹ̀, pé máa yóò ready àti kò fẹ́ cooperate mọ́ o, kò fẹ́ ṣẹ́ ní tìmọ̀. Wọ́n ní mi ò gbàṣẹ́. Mo lọ bá AIG, wọ́n ní kó tún lọ pè wá, they should go, wọ́n ní kó bá lọ arrest ẹ̀. Wọ́n tún ṣe invite máa yẹn wá. Ibẹ̀ láti jọ pàdé níjẹrin pẹ̀lú ìyá Mohbad àti kíníkan white yẹn. Ask even the Caro White àbí kí lorúkọ ẹ̀. I began fight with that man níwájú AIG, and ẹni ẹlẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́, I have to be accusing the man of obstruction of justice. Do you know what that means? Mo dá orúkọ mi fún màá yẹn lẹ́nu ọ̀nà, ó dẹ̀ ní ó ó dẹ̀ ṣílẹ̀kùn ẹ̀ fún mi pé this is Yomi Fabiyi tó ń mọ̀. Ó wá dẹni tó jẹ́ pé in the course of that, mo ṣe ní kọ́ṣẹ́ ọlọ́pàá ṣe lọ gbé wá, wọ́n lọ pè wá pé you are being summoned. The man came and then we began serious argument. Mo ṣe láti accuse the man yẹn. I don't want to do that. Tí bá kéésì wá ní mo sùn, why would I do that to that man? Mo wá sọ fún ẹ jí pé, sir, I am putting it to you, this man is obstructing justice. Lawyer máa yẹn bẹ́ẹ̀ dìde ni pé, "Mr. Yomi, do you know what you are doing? Do you know what you are doing? Ládùúgbò kan tẹ ṣe fún máa yẹn tẹ gbogbo píṣọ ní ibẹ̀ ni ìyá àti Mohbad àti white yẹn wọ́n báyìí pé ẹ́ ṣé Mohbad ti ṣe ẹ lọ tó yìí tàbá bàtà báyìí lásán ó yà dànù ni pé eléyìí bàbá yóò mú ṣeré o. Mo wá ń fi ẹ̀dùn ọkàn yẹn hàn ẹni tí ò kú òkú tó wà wọ́n sọ ní pé tẹ́mi bá ti ń dárúkọ àbáwọ̀ bá dòun ò ní ṣe kíkọ̀. Who the hell you are? Who the hell are you? Ẹ̀rù fẹ́ ṣe.
Yomi, torí Ọlọ́run, mo fẹ́ kó let me, Yomi, please just give me 5 minutes. I just want everybody to listen very There's something, please let me speak.
Harry, mute your mute your phone now.
I want to get down, please. There's something I want us to look into. Yomi is human, and blood is running through his veins. There are some things that is going on on this justice for Mohbad that was uncalled for. Nígbà tí Bukky tó sọ pé Yomi ń gba owó fẹ́ fi gba visa fún Akóredé mi, ọmọ tó máa ṣoríire. You people cannot even call Bukky to order pé, "No, why did you say that?" Tẹ́ ẹ̀ bá fẹ́ nǹkan tí Yomi ń ṣe, or maybe you are against justice, kò mean wípé kẹ́ wá máa fi life ẹ̀, family ẹ̀, kẹ́ máa fi ṣe show just because you want views and you want people to listen to you. Inú gbogbo yín ń dùn ni wípé ó ń sọ pé owó tó ń gbà, ó fẹ́ fi gba visa fún ọmọ ẹ̀.
Ọmọ ẹ̀.
Ẹ má dáwó fún Yomi, olè ni. You people, you are all happy now. Èèyàn alára ara ni Yomi, kò nídìí láti sọ pé ní ọjọ́ rí Yomi kéèyàn kọ́ṣẹ́ wa kọ pé nǹkan báyìí ni kò ṣe. Tó bá react, ó normal fún láti react. Our duty is to calm him down, but sentiment and emotions has overwhelmed every one of us. Nǹkan tí Bukky ń ṣe tó wrong yẹn, ó right lọ́dọ̀ títí yín. Tẹ́yìn bá correct Bukky, Yomi will not respond to Bukky this time around. Ẹ gbàgbé pé bóyá kìíní or this that, kò ní response sí, but ẹ believe pé Bukky òun lọ́lọ́run ní. Tí wọ́n bá wá sọ pé bàbá Mohbad ṣe mistake, ẹ máa wá bọ́ síta as if you people were there in the first and second week nígbà táwa yìí ń jà fún Joseph Alọ́ba, tá à ń jà fún Joseph Alọ́ba nígbà tó ń sọ pé ó sin ọmọ ẹ̀ láàyè kó gba ₦4 million. You people were not there. You people were crucifying him. Gbogbo yín crucify ẹ̀ ni. None of you fight for that man. Àwa yìí fight fún pé because I'm a mother, it's not possible kó gba owó ẹ̀mí ọmọ ẹ̀ ọkọ̀ sí ọmọ ẹ̀ láàyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bí gajá, you people have belonged to that the wife of the deceased before kẹ́ tó padà wá sọ́dọ̀ Joseph Alọ́ba.
Mummy Jokem, Mummy Jokem.
Now hold on, Yomi, hold on, Yomi. Mo fẹ́ sọ nǹkan kan. Gbogbo ẹni tó bá fẹ́ dalẹ̀ justice, gbogbo ẹni tó bá fẹ́ bà justice yìí jẹ́, n tó ṣẹlẹ̀ sí Joseph Alọ́ba tó kan ní eyín ọ̀kan tó mólógo ọmọ ẹ̀ lọ́lọ́ máa mú lọ nínú ayé ẹ̀ nìyẹn lágbàdo Ọlọ́run.
Ilẹ̀ máa mú wọn. Mass burial. Mass burial tí ẹ̀ lọ́ máa bá lọ, mass burial lọ́ máa bá lọ.
Kò ní sẹ́ kò ní tàsé. This is getting out of hand. You people want to talk. Ẹ láwọn coven tó ń ṣe live lóru, àwọn tó ń ṣe show lóru, tó analyse QH Radio. I dare you, kò ní dáa fún yín tẹ́ bá wá fún QH Radio. Tó bá bí pọ̀nrípọ̀ gbá yín dà yẹn wá fún QH Radio. QH Radio ṣe show, a dẹ̀ listen sí, à ń kọ́gbọ́n bẹ̀, a dẹ̀ analyse. You people are not crying up and down pé àwọn tó ń ṣe live lóru ló jẹ́ kí Yomi lọ wá fún bàbá Mohbad. Ṣe sick upstairs ni? Ṣe normal ṣá? Ṣára yín yá ṣá? So bí Yomi ṣe wà yí, Yomi ò ní ọpọlọ tó máa fi ṣe nǹkan ṣe life ẹ̀. So ó gbọ́dọ̀ wá sí show mi kó tó mọ nǹkan tó fẹ́ sọ.
Mummy Jokem.
Are you people mad?
Tí ẹ̀ bá dùn bẹ́ẹ̀ tírú èmi bá.
Mo pẹ̀lú òsì tí ò ní mind of his own ni.
Tí bá criticize wọn pé bàbá.
If you come for Yomi, we will come for you big time. If you come for Yomi, we will come for you big time. We are solidly behind him. Abẹ́ wèrè ni. For the past 1.5 years, nothing good come out of these people. Ó dé ṣe kan tó ń ṣe. So wọ́n lè fi Yomi pa ẹni kó máa ignore, kó máa ignore, kò ní dá fún yín. Ẹ̀yin náà ẹ máa ignore.
You know, I don't understand.
Mummy Jokem. Ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, ẹ fún mi one minute. Ìgbà ẹ ṣe gan máa mo dúpẹ́. Ṣe mọ̀ pé ńgbà tẹ máa sọ̀rọ̀, ńgbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, ẹ ní pé tí Mr. Yomi bá ń bínú, a ní láti calm wọn ni. Ẹ̀yin náà ẹ má bínú. Ẹ dẹ̀ rí i pé lẹ́ẹ̀kan lọ́dọ̀ Latisne olórí ẹbí, majority ẹni tó wà ń bẹ̀ yẹn pẹ̀lú gbogbo ń tà ń sọ, everybody ń support Mr. Yomi, Break the Silence Foundation NGO, gbogbo wa ń support wọn. And ẹ dẹ̀ rí pé ọ̀rọ̀ tán sọ yẹn, mo clarify yẹ pé anybody ò bá Mr. Yomi sọ̀rọ̀, coincidence ni. Mo dẹ̀ ń sọ fún wọn pé mò ń fún wọn ní hint kan pé tí.
Tí Mr. Yomi bá bọ̀tà tó bá wá sọ̀rọ̀, ó mean pé reaction nǹkan tó bá pàdé lẹ́nu iṣẹ́ tó ń ṣe ni. It has nothing to do with pé lágbájá sọ̀rọ̀ kan fún àbí tàmẹ̀dù kan sọ̀rọ̀ kan fún. And these are the things we all need to have in our mind. Ṣẹ̀gẹ́tẹ̀ aláwọ̀kọ́ nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì tí máa tún sọ fún everybody náà ni pé ọ̀rọ̀ kò sí lẹ́ẹ̀kankan, ọ̀rọ̀ a máa rí báyìí. Wọ́n ní tọmọ ìyá méjì bá wọlé tán bá jọ rẹ́rìn jáde, ó mì pé wọn ò bára wọn sọ tọ̀rọ̀ ni. At this point, a ní láti máa bára wa sọ tọ̀rọ̀, and a lot of people even that even called in lọ́dọ̀ olórí ẹbí, people are saying àwọn tọ̀hún, ẹ bá wọn wí, ẹ sọ fún wọn kó má bàṣẹ oníṣẹ́ jẹ́.
Sanda, gbogbo àwọn tó wà lórí ẹbí pátá lọ support Yomi, gbogbo wọn pátá lọ support Yomi, ṣùgbọ́n àwọn kan máa sáré lọ sí platform olórí ẹbí just because they want to, like, wọ́n fẹ́ gbọ́ nǹkan tó lórí ẹbí máa sọ. Ṣẹ́dẹ̀ mọ̀ pé olórí ẹbí kẹ̀dà, àwọn èèyàn ò ní sọ̀rọ̀ tí wọ́n kàn máa listening ni, but some people will be typing nonsense.
And on that spot, lẹ́sẹ̀kẹsẹ̀ olórí ẹbí náà dẹ̀ made ọmọ ṣe statement kan tí everybody bẹ̀rẹ̀ sí ní comment, Yes, good, good, good." And what was the statement pé, and he even mentioned Bukky, stop láti máa baṣẹ́ Yomi jẹ́, ìwọ náà stop láti máa bú Yomi, tó bá stop ẹ̀, òun náà ní stop láti máa bú ẹ. And that is the bitter truth, and this is what a lot of people failed to do, but olórí ẹbí did that today. Ẹ jẹ́ kán pe ẹni yìí náà, ká má pè dà, ẹ pé stop him, stop her from doing all of those.
Ó dà pé gbogbo yẹn ẹ̀ tí really understand pain mi. Gbogbo ibi tẹ́ ń lọ yẹn, the booking is not my problem. You are not getting it. It's because you all still do not understand. I'm talking about a power of attorney. Ẹ mọ tó mì ní kí army general, ẹ hold on, kí army sọ pé ẹni tó máa lead ogun rè kó ní oyè lọ́ba jà, kẹ́ni tí ó sọ pé ẹni àṣẹ tó bá pa ni o, òun ló máa lead, kẹ́ni ẹ wá bọ́ sẹ́yìn kó máa pa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ sọ ẹ ní kọ́ máa sọ fún general pé ẹ má dárúkọ general pé ẹ wọ́n pa yín. Is that not madness? Níbo ló ti tó everybody now?
Bẹ́ẹ̀ kí gbogbo wa gbọ́ nǹkan tí Yomi sọ pé Múyìwá ń ṣe nǹkan ìgbà jàǹbá lẹ́yìn, Múyìwá ń ṣe jàǹbá lẹ́yìn. You people doesn't want to say that.
Mi ò sọ̀rọ̀ pa owó tó ti fẹ́ sọ owó.
Ẹ fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀.
I'm talking about what has put my life in jeopardy.
Mr. Yomi.
The life of that man is mess. Look, ẹ bèrè lọ́wọ́ ìyá Mohbad àti Caro White. Man yẹn gbọ̀n. Even the lawyer was like, "Ayajini, just go." I'm telling you what I have put somebody's life in.
Mr. Yomi.
Ẹni ẹlẹ́ni dúró ẹ̀jẹ̀jẹ̀ mi mo lọ bá náà. Èmi mò ń wá justice fún Mohbad. Mo kọ́ ní ilẹ̀kùn ẹlẹ́ni. Kò sẹ́ni tó sọ pé Mr. Abibi tẹ́ bá lọ́lẹ̀. Ọlọ́pàá ò lọ́bẹ̀ náà. Mo wá lọ bẹ́ẹ̀ ni lẹ́ni tí wà nílé gẹ́gẹ́. Mo wò pé this thing can be of help. Mo wá dárúkọ mi, ó ń fún mi lọ́nà. Ó mú jẹ́ kí wọnú ilé ẹ̀. Gbogbo àwọn tó sọ̀rọ̀, ẹ lọ tẹ̀lé kúnlẹ̀ rẹ̀ bó máa ṣí fún yín náà. The man was looking me in the camera and he had my name. Ó dẹ̀ fún mi lọ́nà. Ó sọ ohun tó wà bẹ́ẹ̀ fún mi. This is what is there. This is what is there. But tí màá yẹn bá gbé CCTV yẹn lẹ́sìn at the expense of his life ni. Because gbogbo àwọn tó wà ń díẹ̀ wọn ò fẹ́ lọ sẹ́wọ̀n gbére. But they don't know that that camera was there. Mo wá fún Mr. Famuyiwa yẹn ní in confidence. Oh, okay, so tó bá yẹn sọ fún mi sí pé mo ṣe fún Famuyiwa yẹn, kò ṣe bàbá Mohbad mo fún. And I'm telling you guys that initially, nígbà tí the other lady tí fẹ́ lọ gba CCTV, mo sọ síta, mo ní the only person I sent the other lady's number to is Baba Mohbad, and he's not saying anything about it. And the Bukky is working with the same Muyiwa and they are putting the man's life in another danger. Ṣé tó bá pa máa yẹn jẹ máa yẹn, ọwọ́ mi kọ́ ló máa wà ní? Ṣé àdàbí nǹkan tẹ́ ń wò lórí social media tẹ́ ń sọ̀rọ̀ yìí ni? Ṣé àdàbí easy for a commissioner of police kì í tó sọ pé, "Okay o, take the case away from me"? Wọ́n ní kí àwọn ẹmọ mi tó gbé mi lọ́mọ ẹ̀ ni. Ṣé àdàbí eré kékeré eré là ṣe ni? Wọ́n ò sọ̀rọ̀ pa owó tó ń dá mi ìsọ́ọ̀tì bàbá Mohbad. Mo kàn sọ this thing that we are doing, I'm seeing you as the last person, but how can you be quiet about what your brother is doing? Kò wá ṣe brother kárí brother lásán ni. Mo lè sọ pé òkè ẹbí wọn àti àwọn tó gbàgbọ́ níbẹ̀ yẹn. Your power of attorney, as in n tí ẹ bá ṣe ẹni ẹ̀yin gan tí ẹ ní sè n tẹ́ni ẹ bá ṣe, ẹ̀yin lẹ ṣe. So tí Fábùyìwá wá ṣe nǹkan bẹ́yẹn, I should now sọ pé okay, tí wọ́n bá sọ pé, "Sir, nǹkan báyìí ni Fábùyìwá ṣe," and then instead of you to now use the lawyer tó wà lọ́wọ́ yín kẹ́ fi join suit tá a ṣe, your blogger is attacking me, your power of attorney is destroying me, and you are telling me at this stage. Ṣé ẹ rò pé mò ń ṣeré ni? Ṣé ẹ rò pé kìkì ni mò ń wá ni? Ṣé ẹ rò pé owó ni mò ń wá ni?
Gbogbo owó tẹ̀ ń sọ ìṣẹ́ rò kóhun lẹ́rò pé kóhun wá ni.
Yomi, ní sùúrù bàbá mi mú mi. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé níbi tí ọ̀rọ̀ dé yìí, just please, you have poured out your mind and I love it. Èmi máa fẹ́ kéèyàn bínú tán kí n tó bẹ̀. Máa fẹ́ kéèyàn bínú. You have done what you supposed to do and we appreciate that. The please, for now, let it go. Àwa èmi mọ platform méjì tèmi lè fọwọ́ sọ̀yà wípé bó ti wù bí jíjà bàtẹ́gùn fẹ́ bí gbogbo ẹ̀ ń wó lura wọn, they will never leave you. Olórí Ẹbí and my platform. Èmi lè fọwọ́ yẹn sọ̀yà kí n máa sùn lójú orun kọ́jí mi, Olórí Ẹbí and my platform. Kò sí ní tó lè yẹ ẹsẹ̀ wa. What one thing I just want you to understand ni wípé, one thing I just want you to understand tó ṣe ń come for you ni wípé owó tí wọn ò dá sí GoFundMe mọ́, tó jẹ́ pé we have decided to focus on you, that is the issue.